Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọlọ́run ti fi hàn mí pé máa padà sí ipò gómìnà Ọ̀ṣun, Oyètọ́lá. Olóṣèlú tó ti tán fún ní Ọbásanjọ́ kò lè gbé Peter Obi wọlé, Tinubu. Kò sí ìsinmi, ojoojúmọ́ là ń ṣiṣẹ́ láti àárọ̀ títí di alẹ́. Gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun Gbóyèga Oyètọ́lá ní ó dá òun lójú pé òun máa padà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun láìpẹ́ ọjọ́. Oyètọ́lá ní Ọlọ́run ti fi hàn òun pé òun máa jáwé olúborí níbi ìgbẹ́jọ́ ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀hónú ìbò tó ń lọ lọ́wọ́. Ó ní òun máa gba ẹ̀tọ́ òun padà lọ́wọ́ gómìnà Adémọ́lá Adélékè àti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP). Oyètọ́lá ló sọ àwọn ọ̀rọ̀ yìí ní ìgbà tí ó ń bá àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress sọ̀rọ̀ nílùú Òṣogbo níbi àkànṣe ètò àdúrà kan tí wọ́n ṣe láti fi kí káàbọ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tó kúrò ní ipò. Gómìnà àná náà ní nǹkan méjì ni Ọlọ́run fi hàn òun pé òun máa padà sí ipò gómìnà Ọ̀ṣun àti pé olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu máa gbégbá orókè níbi ètò ìdìbò ọdún yìí. Ó tẹ̀síwájú pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fún òun ní ìsinmi nítorí ọdún 4 ni òun fi sin àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láì sinmi rárá. Ó fi kún pé kò sí ẹnikẹ́ni tó lè dẹ́rùba àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, nítorí náà kí àwọn ènìyàn lọ fi ọkàn balẹ̀ nítorí dídùn lọ́sàn máa so fún àwọn ní ìgbẹ̀yìn. Ìgbìmọ̀ olùdarí ìpolongo ìbò ààrẹ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti ṣàpèjúwe àtìlẹ́yìn Olúṣẹ́gun Ọbásanjọ́ fún Peter Obi gẹ́gẹ́ bí nǹkan tí kò jámọ́ nǹkan kan. Ọjọ́ 1 oṣù kìíní ọdún 2023 ni Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ ní lẹ́tà kan tó kọ sí àwọn ọmọ Nàìjíríà pé olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi ni òun fọwọ́ sí. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde kan, olùdarí ìkéde àti ìròyìn nínú ìgbìmọ̀ ìpolongo ìbò fún Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ Kashim Shettima, Báyọ̀ Ọ̀nànúgà sọ pé nǹkan tí Ọbásanjọ́ sọ kò dẹ́rùba àwọn rárá. Báyọ̀ Ọ̀nànúgà sọ pé ọjọ́ ti pẹ́ tí Ọbásanjọ́ ti máa ń tako ẹgbẹ́ onítẹ̀síwájú gẹ́gẹ́ bó ṣe ṣe fún olóògbé MKO Abiola lọ́dún 1993. Fífi ọwọ́ sí Peter Obi kò jámọ́ nǹkan kan nítorí pé ààrẹ ní ìgbà kan rí ọ̀hún kò ní agbára òṣèlú kankan láti gbé ẹnikẹ́ni dé ipò káńsẹ́lọ̀ àdúgbò tó kéré jù débi pé yóò gbégbá ipò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Àkọsílẹ̀ wa fi hàn pé Ọbásanjọ́ kò rí ẹnikẹ́ni gbé dé ipò láti ìgbà tó ti kúrò ní orí ipò. Ọ̀gbẹ́ni Ọ̀nànúgà sọ pé nǹkan tó dá àwọn lójú ni pé Peter Obi kò lè borí ní ibùdó ìdìbò Ọbásanjọ́ fúnra rẹ̀ ní ìlú Abẹ́òkúta nítorí pé olóṣèlú tó ti tán fún ni. Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà ni ọ̀rọ̀ jẹ́ fún àwọn mìíràn tí wọ́n lọ sí òkè òkun láti lọ ṣiṣẹ́. Púpọ̀ nínú wọn tó ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ sọ ìrírí wọn àti bí wọ́n ṣe ń ṣiṣẹ́ láti òwúrọ̀ títí di àṣálẹ́ láìsí ìsinmi fún wọn. Àwọn òṣìṣẹ́ ilé ọba ní ilẹ̀ Qatar ṣàpèjúwe bí àwọn ṣe ń ṣiṣẹ́ láì ní ọjọ́ kan fún ìsinmi rárá. Akọ̀ròyìn tó fi ọ̀rọ̀ wá àwọn òṣìṣẹ́ lẹ́nu wò ní arábìnrin Gladys tí wọ́n fi orúkọ òun bò ní àṣírí sọ ìrírí rẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé kò lè sọ̀rọ̀ ní gbangba, lẹ́yìn tí àwọn ọ̀gá rẹ̀ lọ sùn tán ni ó bọ́ sí orí ẹ̀rọ ìléwọ́ rẹ̀ láti bá àwọn akọ̀ròyìn ọ̀hún sọ̀rọ̀. Ó ní aago 8 àárọ̀ sí aago 11 alẹ́ ni àwọn máa fi ń tún inú ilé ṣe lójoojúmọ́ tí àwọn yóò sì se oúnjẹ àti láti tọ́jú ọmọ. Oúnjẹ tí àwọn ọ̀gá rẹ̀ àti mọ̀lẹ́bí bá jẹ kù ni àwọn máa jẹ. Bákan náà ló fi kún pé àwọn kò ní ọjọ́ ìsinmi kankan láti ìgbà tí òun ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti oṣù 18 sẹ́yìn. Arábìnrin Gladys tó jẹ́ ẹni 40 ọdún ní níṣe ni ọ̀gá òun tó jẹ́ obìnrin máa ń pariwo mọ́ òun lójoojúmọ́. Bákan náà ló ní wọ́n gba ìwé ìrìnnà òun láti dènà òun nítorí kóun ba lè má sálọ kúrò lórílẹ̀-èdè Qatar. Àmọ́ pẹ̀lú bí ó ṣe burú tó náà, Gladys ní inú òun dùn wípé wọn ò gba fóònù òun lọ́wọ́ òun. Bákan náà ló ní wọn kò na òun tàbí fìyà jẹ òun bí wọ́n ṣe ń fìyà jẹ àwọn ọmọ ọ̀dọ̀ mìíràn ní orílẹ̀-èdè Qatar. Arábìnrin náà ní owó oṣù òun tó jẹ́ àpò 7.5 riyals ní oṣù tó fẹ́rẹ̀ẹ́ tó 200,000 eléyìí tí òun máa fi ránṣẹ́ sílé. Àmọ́ ó fi kún pé òun kò lè fi iṣẹ́ òun sílẹ̀ nítorí kò sí iṣẹ́ mìíràn fún àwọn arìnrìn-àjò lórílẹ̀-èdè mìíràn pẹ̀lú ọjọ́ orí òun, tí òun sì fẹ́ máa fi owó ránṣẹ́ sílé fún àwọn ẹbí òun láti máa fi tọ́jú ara wọn. Ife ẹ̀yẹ àgbáyé tí Qatar gbà lálejò ló tú àwọn àṣírí nípa ìgbé ayé wọn àti àwọn ènìyàn níbẹ̀, pàápàá àwọn arìnrìn-àjò tó fi mọ́ àwọn tó kọ́ pápá ìṣeré fún wọn. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọlọ́run ti fi hàn mí pé máa padà sí ipò gómìnà Ọ̀ṣun, Oyètọ́lá. Olóṣèlú tó ti tán fún ní Ọbásanjọ́ kò lè gbé Peter Obi wọlé, Tinubu. Kò sí ìsinmi, ojoojúmọ́ là ń ṣiṣẹ́ láti àárọ̀ títí di alẹ́. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ tèmi ni Ọdúnayọ̀ Adélèrè.